Good evening and welcome. I am Oluwatimileyin Ajayi with the Carnival Radio News Update. The Senate today passed the sum of 98.5 billion naira as the Federal Capital Territory Supplementary Appropriation Bill 2024. The passage of the bill was a sequel to the consideration of the report of the Senate Committee on FCT during plenary. The Senate had last week stepped down the bill, saying the details of the budget needed to accompany it. The Vice Chairman of the committee, Senator Osita Ngwu, representing PDP Enugu West, presented the report on behalf of the chairman of the committee, Senator Bomai Mohammed, representing APC Yobe South, who was absent during the plenary. In another news, the First Lady Oluremi Tinubu has called for a collective action by all for the eradication of the female genital mutilation (FGM) in Nigeria by the year 2030. Mrs. Tinubu made this call today at the 2024 Annual Global Technical Consultation of the UN Population Fund (UNFPA) and UNICEF Joint Program on the Elimination of FGM. She also reiterated that FGM was recognized internationally as a human rights violation against girls and women because it involved altering or injuring the female genitalia for non-medical reasons. The First Lady stated that female genital mutilation (FGM) significantly harms women and girls in various ways. Physically, it causes pain, infections, urinary abnormalities, and complications during childbirth. Meanwhile, residents of Kano have continued to grapple with water scarcity, with a gallon of the commodity being sold at 200 naira around the city. Efforts to address the lingering scarcity by the state government have not been successful, as residents are to trek long distances to fetch water from boreholes dug by some philanthropists. Areas worst hit by the perennial water scarcity include Dala, Fagge, Gwale, Kano Municipal, Kumbotso, Tarauni, Nasarawa and Ungogo, where the water scarcity, which is an annual phenomenon, had continued to defy all efforts towards ensuring steady and uninterrupted safe drinking water supply to the residents. Some of the identified challenges that have continued to interrupt water supply in the city include underground cable theft by vandals, epileptic insufficient power supply, and nonchalant attitude of some water consumers, among others. The State Commissioner for Water Resources, Ali Aruna Makoda, in his words, assured that the problem would soon be over, adding that the government had deployed different measures to deal with the situation. On the foreign scene, at least 49 people have been killed and 140 more are missing after a boat carrying refugees and migrants from the Horn of Africa to Yemen sank. According to the United Nations International Organization for Migration, IOM, the vessel that capsized was carrying 260 people, mostly from Ethiopia and Somalia, who had set off from the northern coast of Somalia to travel 320 kilometers across the Gulf of Aden to reach Yemen. The IOM said in a statement today that 71 people had been rescued, 8 of whom were taken to hospital, adding that at least 6 children and 31 women were among the dead. Refugees and migrants from the Horn of Africa and East Africa are increasingly braving the dangerous journey to reach Saudi Arabia and other Arab states of the region via Yemen. Report says more refugees and migrants are taking the route despite the devastating effect of the nearly decade-long war in Yemen, which erupted after the Houthi group rebelled and took control of the large areas of the country, including the capital, Sana'a. Now talking sport, in the interesting world, The Super Eagles have vowed to bounce back from their 2-1 defeat to Benin Republic in the 2026 World Cup qualifier on Monday. Nigeria is yet to win a game in the series, having drawn their first three fixtures. Finidi George's men took the lead in Abidjan but conceded twice before halftime. The players and their coach have flown back to the country after the loss. The team reiterated that they have resolved to fight hard till the end to ensure they do the impossible, which is qualifying for the 2026 World Cup. And that ends the news update on Carnival Radio. Thank you very much for joining us. My name remains Oluwatimileyin Ajayi. You can download the Carnival Media app from the Google Play Store and the iOS App Store. You can also check out our website at carnivalmedia.ng. Enjoy the rest of your day.
Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ilé aṣòfin àgbà nílẹ̀ yìí ti buwọ́ lu àbá ètò ìsúná ẹlẹ́ẹ̀kejì fún tọdún 2024 fún ìṣàkóso olúùlú ilẹ̀ wa nílùú Àbújá, èyí tí iye rẹ̀ tó bílíọ̀nù 98 náírà àtààbọ̀ lónìí níbi ìpàdé ilé àwọn aṣòfin àgbà tó wáyé. Bíbuwọ́lu àbá ètò ìsúná fún olúùlú ilẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí tẹ́wọ́ gba àbá àbọ̀ ìwádìí tí ìgbìmọ̀ ilé aṣòfin àgbà tó ń rí sí ọ̀rọ̀ ìlú Àbújá tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ilé fún àyẹ̀wò. Ilé aṣòfin àgbà ni wọ́n ti kọ́kọ́ kọ̀ jálẹ̀ lọ́sẹ̀ tó kọjá láti buwọ́ lu àbá ètò ìsúná náà lórí bí àbá ọ̀hún ò ṣe ti wá pẹ̀lú àlàyé kíkún dáadáa, èyí tó jẹ́ kí wọ́n dá padà ní kíákíá. Bákan náà ni ìwádìí àwọn oníròyìn ṣàfihàn rẹ̀ wípé alága ìgbìmọ̀ ilé aṣòfin àgbà tó ń rí sí ọ̀rọ̀ olúìlú ilẹ̀ wa nílùú Àbújá, Sẹ́nitọ̀ Bomai Mohammed, ní igbákejì rẹ̀ Sẹ́nitọ̀ Osita Igwe sojú ẹ̀ láti jábọ̀ fún ilé aṣòfin àgbà, èyí tí kò láǹfààní àti wà níbi ìpàdé lónìí. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, aya ààrẹ ilẹ̀ yìí, arábìnrin Olúrẹ̀mí Tinubu, ti pè fún ìkúnlọ́wọ́ gbogbo àwọn àjọ tó ń ti àwọn èèyàn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n lórí kíkásẹ̀ nílẹ̀ àṣà abẹ́ dídá fóbìnrin nílẹ̀ Nàìjíríà kọ́dún 2030 tó wọlé dé. Arábìnrin Tinubu ló sì sọ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ lónìí níbi àkànṣe ètò tájọ UNFPA àti UNICEF pawọ́pọ̀ ṣàgbékalẹ̀ rẹ̀ lórí gbígbógun ti àṣà dídábẹ́ fọmọbìnrin. Arábìnrin Tinubu kò ṣàì tún tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ wípé àṣà dídábẹ́ fóbìnrin ní gbogbo àgbáyé gbà bí ọ̀nà kan gbòógì láti máa dọ́gbọ́n fìyà jẹ àwọn ọmọbìnrin lápapọ̀ nítorí àwọn ewu pẹ̀lú ìnira tó wà nínú àṣà dídábẹ́ fọmọbìnrin. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé àṣà náà ló ní àwọn àléébù lóríṣiríṣi tó mú bá àwọn ọmọbìnrin, èyí tó kọjá àfẹnuròyìn nípa bí àrùn ṣe ti máa ń gbabẹ̀ wọlé sí wọn lára láìròtẹ́lẹ̀ tí yóò sì tún ṣokùnfà ìdíwọ́ lásìkò ìbímọ. Àwọn olùgbé ìpínlẹ̀ Kano ni wọ́n ti túbọ̀ ń fojú winá ìṣòro ọ̀wọ́n gógó omi tó ti gbilẹ̀ báyìí Nípínlẹ̀ náà pẹ̀lú bí wọ́n ṣe ti ń ta kẹ́ẹ̀gì omi kan ní 200 náírà lásìkò tá a wà yìí. Gbogbo ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ Kano láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro ọ̀wọ́ngógó omi èyí tó ń fi àwọn aráàlú nàkànàkàn ni kò tíì so èso rere báyìí, pẹ̀lú báwọn èèyàn ṣe sì tún wá omi lọ sí ọ̀nà jíjìn, pàápàá lẹ́nu àwọn kàngádẹ̀rọ táwọn ẹlẹ́yinjú àánú gbẹ́ yíká àwọn ìlú kọ̀ọ̀kan. Díẹ̀ lára àwọn agbègbè tí wọ́n ń fojú winá ìṣòro ọ̀wọ́ngógó omi nípínlẹ̀ Kano lásìkò yìí láti rí Dala, Gwale, Fagge, Kumbotso, Tarauni, Nasarawa, Kano Municipal àti Ungogo, èyí tó ti wá di ìṣòro ọlọ́dọọdún ní ìpínlẹ̀ náà. Ìdákúrekú iná ọba, ìwà fífọ́ ọ̀pá omi tó ń ti ìwà àìbìkítà láwọn ìṣòro gbòógì tó ń ṣe okùnfà ọ̀wọ́ngógó omi lápapọ̀ ní ìpínlẹ̀ Kano. Nínú ọ̀rọ̀ ẹni tí í ṣe kọmíṣánná fọ́rọ̀ omi nípínlẹ̀ Kano, Ali Haruna Makoda, ló ti ṣe lálàyé wípé ìjọba ń sa gbogbo agbára láti wá ojútùú sí ìṣòro ọ̀wọ́ngógó omi, tó sì tún fi dá wọn lójú wípé ìṣòro ọ̀hún ò ní pẹ́ di ohun àfìsẹ́yìn tí eégún fi sọ. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti mú ìròyìn ọ̀hún wá sí etí gbọ̀yìn kẹ́ni ọjọ́ rere o.